Bá ti jẹ́ orin tí ò ṣe ti yín yẹn, just lock in, but don't sing it with doubt. Ó máa show nínú voice ẹ pé o wà comfortable. Just go with it. So ìgbà tó máa kọ́, he went with God. So yes, kò lè kọ́ bí bàbá, but he was able to go with God. So my project, yeah, my project, yeah, just go with it. Yeah. Yeah. No, you like it.
Ẹ ló yẹ kọrin.
Ẹ jẹ́
Ó kọrin bẹ́ẹ̀ ní pẹ́jẹ́ ẹ̀rọ tiẹ̀ fúlò lára ẹ̀ rárá tó rà.
Ọmọ bá ọkùnrin ní wọ́n lè lọ bóbìnrin sọ̀rọ̀, ẹlòmíì kò lè bóbìnrin sọ̀rọ̀ dára ẹ̀.
Ẹ̀rù bà ní.
Yes, prayer chairman, go inside office.
Ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo.
Because àwọn yẹn máa lò yẹn all the time, so àwọn yẹn tẹ máa lò all the time fún ara kan yẹn, you need to lock in.
Bàbá Lẹ́gà.
Ẹ̀yọ́
Àánú wà lè ti kọ́ tiẹ̀ wá ní ìyá orí ẹ̀yọ́ wọn.
Omele yẹn àti gbá yẹn ṣẹ́rí ló bá di bí ilẹ̀ gbé owó omele lónìí ibẹ̀ yẹn ṣẹ́rí ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, omele lónìí yẹn ṣẹ́rí ló bá di bí Ilẹ̀ gbé owó ó sì di gbá kó olú bàbá mi báwo ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ omele lónìí
Ọba sàlọ́ ló gbé dáadáa.
Ọba
ló bá di bí ilẹ̀ gbé
sọ̀rọ̀.
Ó ti di tigbà o, ilẹ̀ gbé ó ti di kó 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 ló kó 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 ló kó kó ló kó kó ilẹ̀ gbé yẹn, omele lè máa tẹ̀lé lọ bọ̀ ẹyọ ẹyọ yẹn láti bẹ̀rẹ̀, omele lónìí, omele lè máa bá ṣiṣẹ́ bá ti di ilẹ̀ gbé owó ó ti di tigbà, ilẹ̀ gbé ṣẹ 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 owó owó lẹ́ẹ̀dúgbé kí ló fi ṣe aṣọ aṣọ náà fìlà aṣọ kílẹ̀ rà ẹ̀yẹ ẹ̀yẹ òyìnbó ẹ̀níjà lè òfò ẹ̀níjà lè òfò.
Ó ti di tó mele. Aṣọ tẹ́lẹ̀ mi ò lé tó máa lè lọ ẹsẹ̀ máa mi báyìí síbí wọ́n máa kọ̀ǹtró bí tí máa lè máa rí bí sọ wọ́n fẹ́ sọ jáde. Ẹlòmíì tí ó bá máa ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó lè kọ́ bíìtì.
Ẹlòmí ó lè jọ̀wọ́ báyìí.
Ẹlòmíì ó lè jọ̀wọ́.
Ẹlòmí ẹsẹ̀ náà ẹsẹ̀ àfi ka bíìtì. Ilẹ̀ dúdú máa tẹ́ tó tù lọ. Wọ́n ti wá mọ̀ lú ẹ̀.
Bẹ́ẹ̀ lórí sẹ́ẹ̀tì tẹ́lómi bá kọrin náà, ẹ bá wọ ara ẹ̀.
Ẹ má rò bóyá Ẹ má rò bó pọ̀fọ̀ ni nǹkan tó fẹ́ lù ó máa sọ ẹ̀yin máa gbọ́ gbogbo.
Ìmí máa kùn, ìmí máa kùn ni.
Ìmí ìdẹ̀rẹ̀ inú ẹ̀rọ máa mú.